Tó à ń ṣe àyájọ́ independence ní every 1st of October, ọjọ́ ìkíní oṣù kẹwàá náà la ṣe àyájọ́ ọjọ́ òmìnira ní ọdún kọ̀ọ̀kan.
Níjọ́ wo? Òkè.
Ó wá di 50 years.
Báyìí.
Well, Nigeria is a great country.
Àdúpẹ́, àdúpẹ́.
Ọlọ́run ọba dá wa lọ́lá pọ̀ gan.
Tọ́.
Náà làwọn ìlú tó kù láfíríkà ni wọ́n ṣe ń pè wá ní Giant of Africa. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fúnra wa.
Àdúpẹ́ o.
Àgbàyà.
Àti gbó.
Àgbàyà ní Nàìjíríà.
Àti gbó.
Àwọn ìlú tó kù tí wọn ò tó wa láfíríkà, wọ́n ti ń jẹ ìgbádùn ètò ọrọ̀ ajé tó múnádóko ní ọ̀dọ̀ tiwọn.
Àjẹdálẹ́sìn ni.
Ọ̀kan pàtàkì sáà ni wá nínú ìlú márùn-ún tó ní epo jù káàkiri àgbáyé. A sì ń rún ìyàlẹ́nu bíi búrẹ́dì Agége.
Bẹ́ẹ̀ni.
Àfi kọ́lọ́hun ọba ó ṣàánú wa ni.
Àmì jọ̀ràn.
Àwọn ọ̀jọ̀gbọ́n káàkiri àgbáyé Ni wọ́n kóra wọn jọ papọ̀ níjọ́ kan fún ìjíròrò pàtàkì kan ni.
Kí wọ́n ṣe?
Níbo ọ̀hún?
Ẹnìkan láti orílẹ̀-èdè kan, ẹnìkan láti orílẹ̀-èdè míì gẹ́gẹ́ bí aṣojú níbi ìpàdé ọ̀hún.
Ó di méjì. Ọ̀kan.
Amẹ́ríkà ó ń bẹ níkàlẹ̀, Russia, Britain, Brazil,
Ara wọn.
Èrò pọ̀.
China, Japan, Ghana, Benin, Sierra Leone, Rwanda,
Gbogbo wọn. Lékún. Ọ̀gbẹ́ni.
Olúnu.
Gambia, Zambia, Nàìjíríà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ̀lẹ́sẹ̀.
Wọ́n ní kò sí méjì tá a fẹ́ jíròrò lé lórí.
Lórí èwo àtẹ̀wò?
Ọ̀rọ̀ nípa technologies ni.
Ọ̀pẹ́.
Especially computers. Nítorí pé ìlọsíwájú tó ti mú bá orílẹ̀-èdè kọ̀ọ̀kan wọn ló níye lórí jọjọ.
Bẹ́ẹ̀ ni, ó dá.
Ó lẹ́tọ̀ọ́.
Ará Amẹ́ríkà ló kọ́kọ́ dìde.
Ó nọ́mà.
Ó ní mo kí dédé ilé o. Wọ́n nílé ń kí ọ.
Wọ́n jẹ.
Ọmọ wọn l'Amẹ́ríkà, you are welcome. Ọ̀yọ́ àtẹ̀síwájú bí.
Kókó kàn.
Ó ní thank you. Ọgbẹ́kọ̀ ó ní níṣẹ́ tí ayédáyé kọ̀ǹpútà yìí, ìdìbò ọmọ rọrùn fún wa gan ni.
Yorùbá mà ló fọ̀.
Bí ẹni tí ń fẹ́ràn jẹ̀kọ ni.
Wọn gbọ́ rí.
Because bá a bá ń di ìbò l'Amẹ́ríkà, 1 hour lẹ́yìn tá a ti dìbò tán, a lè kéde èsì ìdìbò fáyé ní gbogbo Amẹ́ríkà bó ṣe tóbi tóun. Wọ́n bá pa àtẹ́wọ́ fún Amẹ́ríkà, wọ́n ní "Great America." Ó ní "Great." Wọ́n bá pàtẹ́wọ́ fún wọn.
Wọ́n pàtẹ́wọ́.
Wọ́n pàtẹ́wọ́.
Óyá óyá óyá.
Ah, ọmọ Japan ló dìde sí kejì, chinchin.
Tọ̀n tàn tàn tàn.
Ó ní ẹ sáà mọ̀ tẹ́lẹ̀ pé imú ló ní kánbó, àgbọ̀n ìsàlẹ̀ ló ní họ́wù họ́wù, ahọ́n ló ní kínla kínla o, mọ́tọ̀sẹ̀ ló lọ̀yọ́, oníbodè àtàlápinni, àwọn méjèèjì ló nira wọn.
Ọmọ Japan náà.
Tá a bá wá ń sọ̀rọ̀ nípa technologies, Ó yẹ kẹ́yìn gan ó ti mọ̀ pé Ọlọ́run ọba fi ràn án ni.
Ọ̀dọ̀ àgbà nù. Pé.
Torí tí ìdìbò bá wáyé nílẹ̀ Japan lásìkò táyédáyé kọ̀ǹpútà yìí, pẹ̀lú technology, immediately
Kí ni ó ṣẹlẹ̀?
Irọ́ ni.
ìta bá ń dìbò lọ́wọ́, a sì mọ kéde èsì ìdìbò ń tiwa fún gbogbo tilétoko Japan.
Wọ́n ti sá fàtẹ́wọ́ ńlá.
Wọ́n bá pàtẹ́wọ́ fún ọmọ Japan náà.
Wọ́n ti sá àtẹ́wọ́ tí wọ́n tún lé sí.
Wọ́n ní kò lè má rí bẹ́ẹ̀, chinchin.
Tọ̀n tàn tàn tàn.
Ẹ̀yin lẹni technologies nítòótọ́, ọ̀párọ̀ yẹn.
Àwọn ni.
Ah, bàbá tó kí ìgbà tó wá yá, ọmọ ìlú wa bá dìde.
Nàmú. Ìlú wa wo nu?
Nàìjíríà gẹ́gẹ́ bí giant of Africa.
Ká mọ̀ bá lọ́wọ́ ná.
Wọ́n ní ṣé kò sí? Ó ní mo lọ́rọ̀ ní sà.
Kọ́ sọ.
Ẹ̀ wọ́n ní ayé democracy la wà yìí, free world rèé.
Bàbá fún wọn sọ.
Talk now, ọmọ Nàìjíríà.
Ok o.
Ṣèbẹ́yìn lẹ máa ń sọ wípé ọba ò kì í mú ọ̀kọrin. Ẹ̀yìn ọ̀ya kárígò. Ó wá fẹ́ máa sọ̀rọ̀, wọ́n ní but giant of Africa, ṣé lórí ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí ni o?
Àbí?
Ó ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ndá náà mọ̀ bá ọ̀rọ̀ rẹ lọ. Ó ní ẹ̀sìn gan ni. With due respect, America, ẹ disappoint mi.
Àkọ́kọ́.
Irọ́ ni.
Ah, ah. Wákàtí kan tẹ́ ẹ ti dìbò tán lẹ́ tó máa kéde èsì ìdìbò fáyé.
Ìyẹn nu torí o.
Ah, láyé táyé dáyé kọ̀ǹpútà yìí, àwa dẹ̀ tún wá ń wò yín níwájú o. Ọmọ ìṣe o. Well, àbọ̀ wá bá lọ̀rọ̀ tiyín.
Ọ̀dà.
But Japan ta tún wá wò níwájú pé ó ní technologies lọ́dọ̀, àwọn ni wọ́n disappoint mi jù.
Kí ló dé?
Bí ìdìbò bá ń lọ lọ́wọ́ kọ́ ni wọ́n pe tiwọn ní.
Tán tán.
As from today, mi ò respect any one of you mọ́, because ní ilẹ̀ Nàìjíríà tí mo gbé wá, ìlú dad mi, I mean my father's land, A week before the election láti máa mẹni tí ó wọlé, because àti program ẹ̀ sílẹ̀ lórí kọ̀ǹpútà tíá.
Tán ọ̀bọ ọ̀dù. Kò sẹ́ńbọ̀ ọ̀dù sẹ́.
Kọ̀ǹpútà tiwa ò dẹ̀ kí ń gbé virus. Bá a ti program ẹ̀ lẹ̀ bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ló ṣe lọ.
Yóò gbẹ̀mí. Ó jọ ara rẹ̀ tán
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ló jẹ́ ń pé lẹ́yìn ìgbà tá a gbòmìnira tán, Wọ́n fún wa ní ìdàrúdàpọ̀ o. Ẹ̀mí olè wọ́n fi dá wa lọ́lá, ẹ̀mí ìpànìyàn wọ́n fi ràn yàlà fún wa, ẹ̀mí ìkówójẹ la fi ràn dàńdógó, mọ̀gòmọ̀gò ìdìbò sálàfi ràn gọ̀bí wá, kàpọ̀ mọ̀lẹ́kúnjayé o wọ́n fi dá wa lọ́lá, kágbásá wa ti sílé wọ́n fi dá wa lọ́lá, kásìgbóhùn àjèjì gẹ́gẹ́ o alábọ̀rùn wa ní.
Bẹ́ẹ̀ ni, káàbọ̀ ọmọ yìí, káàbọ̀.